Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Èmi làgbà ó tí kọ́bùtì tuntun bẹ̀rẹ̀ o. Àmọ́ ògbórúkọ tó pè mí, èmi làgbà wo tó ń fa sẹ́mu mi, àwọn kan lèmi náà kọ́ Ọlọ́run mi. Wọ́n ti máa gbọ́ o, wọ́n sọ pé gbọ́ o, orúkọ tèmi Imbro ògbọ́ kó pọ̀ létí. Bóyá wàá ti máa gbọ́, wàá ti máa rí. Imbro wa kéré ni, you can ask your mommy, you can ask your daddy, wọ́n náà wà òkèrè. Imbro bùrẹ́mù, Àdìsá ló ń pèdè. Imbro ti dé náà, àgbà ó tí kọ̀ bùtì o, wàá ti máa gbọ́. Wọ́n ti máa gbọ́ o, wọ́n sọ pé gbọ́ o, orúkọ tèmi Imbro ògbọ́ kó pọ̀. Ẹ ayádùúgbò ndàbí Imbro ló ń pèdè o, àgbàwò tí kọ̀ bùtì o, ọmọ màmá rẹ o. Yé àgbàwò tí ń kọ́ fújì láti bẹ̀yẹn ládùúgbò mi ò títí o. Ìgbà tí mo fi bẹ̀rẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ti bẹ̀rẹ̀ orin, mo sùn ní ọjọ́ náà ni òun ni mo jí, mo bẹ̀rẹ̀ sí ń kọrin. Ìgbà tó yá ta a máa ń tan jẹ́ ẹ̀ mo sì lè múná dé, mo máa ń play orin Wàsíù Àyìndé, gbogbo wọn, Sanko Rasidi. Mo fẹ́ ga bí báwọn aṣíwájú Wàsíù Àyìndé, Pasuma, Saheed Òṣùpá, mo ṣe ga tó bí ata wẹ́wẹ́ o. Wọ́n ti máa gbọ́ o, wọ́n sọ pé gbọ́ o, orúkọ tèmi wúlò kó bá kó kọ́ létí. Wọ́n ti máa gbọ́, wọ́n sọ pé gbọ́ o, orúkọ tèmi wúlò kó bá kó kọ́ létí. Bóyá wàá ti máa bọ̀, wàá ti máa bọ̀, wàá ti máa bọ̀. Ṣé kó wá kéré ní? Kó bá sọ̀rọ̀ ní, kó bá.
Ibrahim.
My name is Mofu Israel.
Lawal Abdullahi. Ó wù mí pé kí n débi tí àwọn aṣíwájú dé, ibi tí Wàsíù Àyìndé, Alhaji Pasuma, gbogbo wọn. Ó wù mí kí n débẹ̀.